Before kí n tó sọ anything, màá kọ́kọ́ kí bàbá wa síwájú wa, Professor Isaac Olóyèdé, kí Ọlọ́run ọba àlekí ọlá kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí bàbá náà lórí dáadáa. A sọ fún yín pé jazakumullah khairan. In fact, ẹ really try fún wa gan ni. I really appreciate yín. But ẹ̀yin bàbá wa tí ẹ̀yin náà ní ipò nínú Islam, tẹ́ wà nípò gíga, bóyá nínú ẹ̀yin tẹ́ jólóṣèlú ni, ẹ dákun torí Ọlọ́run, ẹ sì ti bá wa dìde sọ̀rọ̀ yìí o. Ẹ bá wa ṣe ní pátápátá ńlá afọ́jú kùmọ̀kùmọ̀ la dẹ́tẹ̀ ojú àfọ̀nfọ̀tán ìjà ní dálẹ̀. Ọjọ́ kan lèèyàn máa fòpin sí pé má kọjá lálàá mi, ọjọ́ kan lèèyàn máa fòpin sí. Ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀. Obìnrin làwa ń bí jọ o, àwa sìn obìnrin là ń bí jọ. In fact, èmi tẹ̀ ń wò ní ìsìn, ọmọ méjì tó lọ́n fún mi, obìnrin làwọn méjèèjì. So kí ni ń retí àwọn ọmọ yìí? Àwọn ọmọ yìí náà sì kàwé, àwọn náà lọ sí exam. Gbogbo nǹkan tá à ń fojú wá rí every year, ó tó gẹ́ẹ́. Ẹ bá wa ṣiṣẹ́ lé lórí, ẹ dákun torí Ọlọ́run. Gbogbo wọn tó bá rí fídíò yìí, ẹ bá mi share rẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá bá mi san yín lẹ́san lórí. Now to the JAMB authorities and CBT center operators. Àwa mọ̀ wípé yín ò nífẹ̀ẹ́ Islam, àmọ́ wípé kórìíra wa mùsùlùmí, but you have a responsibility not just to conduct exam but to uphold fairness, dignity and human rights. Train your security personnel, educate them, let them understand that professionalism is not harassment. Situation tá à ń ra àwọn sisters wa yìí kò encourage wa. The situation is painful and discouraging for both the students and their families. It is important to emphasize that the hijab is a religious obligation for every Muslim woman. Just as other students are allowed to dress according to their own faith, kí ló wá dé tó jẹ́ pé tó bá dórí àwa mùsùlùmí náà lẹ̀ mọ́ tàbò sí bọ̀? Ẹ di gbogbo ń tẹ̀ ń ṣe yìí kò tẹ́ wa lọ́rùn, ó dẹ̀ ń jẹ́ nǹkan tó ń bà wá nínú jẹ́. Our sister deserve better. They deserve protection. They deserve dignity. They deserve to pursue their education without being forced to compromise their religion. Kí ló dé? And it is also important to highlight a clear imbalance. Kí ni imbalance náà? Ni wípé when non-Muslim candidate go to Muslim owned school or center to write their JAMB, they are not questioned. They are not questioned. They are not harassed over their dressing. No one stop them for not wearing hijab. Kò sẹ́ni tó ń sọ fún ọ yìí pé dandan o gbọ́dọ̀ wé scarf, o gbọ́dọ̀ sílé, o gbọ́dọ̀ sí tọ̀hún yẹn. And there has never been any widespread controversy where a non-Muslim was denied entry for not covering their hair. Kí ló wá dé tó wá jẹ́ pé tó bá ti dórí tiwa báyìí ní problem wọn máa wá ẹ́? Kí ló dé? Ẹ need láti understand wípé the hijab is a fundamental part of Muslim women's identity and religious obligation. Àwa mùsùlùmí kan wà táwọn ọ̀fẹ́ sí tiwa ṣàwádà tá a fi ṣeré rárá. So irú ẹ̀ làwọn ọmọ tiwa tí wọ́n wọ̀ jáàbù yìí nìkan báyìí sì níyàwó tèmi tí ń bojú. Àwọn ọmọ mi bí wọ́n sì ṣe rí náà nìyẹn. So ń gbọ́ ọmọ tèmi ó bá fi pọ́ ọdún 10 nísìn, ọdún 10 bíi tìbò láti ìsìn ló ti ń lo jẹ̀líbáàbù ẹ̀. Ẹ dákun, ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yín tẹ́ nípò nínú Islam. Ó ń jẹ́ ìbànújẹ́ fún wa o, kó sì má máa dá wàhálà alẹ́ lọ́dọọdún. Ẹ dákun, ẹ tètè bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run ọba àlekí ọlá bá wa san gbogbo yín lẹ́san olóore. Ẹ ṣeun